Hello. Hello, hello. Hello. Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàsán, a dẹ̀ kú dédé àsìkò tá a wà yìí o. Mo kí yín pé ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò mi o. Ètò ìṣẹ̀dáyé ìṣẹ̀dá ẹni. My name is Egbekemi Omitola, Iyalode Olokun tìlú Oyo State. I greet all of you. Good night, good afternoon, good morning, according to your time. I greet you all. Mo kí yín lákọ, mo kí yín lábo, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ YSK Lagis TV. And mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi lórí ìṣẹ̀dá ayé ìṣẹ̀dá ẹni. Iye oyin. Thank you for joining me. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́. Yeah, mo dúpẹ́ o. Ah, I greet all of you. Thank you, Remy Campbell. Thank you, thank you. Sister Elizabeth, ẹ káalẹ́ mà, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. A káàbọ̀ sórí ètò yìí. I love you too. I love you, darling. My sweet besties. Mo dúpẹ́ lọ́wọ́ yín. I thank all of you for joining me tonight. Tó mi ò rò ń fáyọ̀ bí òṣọpẹ́. Màá máa dúpẹ́ lọ́wọ́ yín ní gbogbo ìgbà nítorí wípé ìgbàgbọ́ tẹ ní nínú mi àti ìfẹ́ tí Elédùmarè fi sí ọkàn yín, òun lẹ fi ń bá mi rìnrìn àjò. Olúwa wá ní jẹ́ kí gbogbo wa sọnù. A ò ní sọmọ nù, a ò ní sẹ̀mí nù, a ò ní ṣìrìn, a ò ní ṣìṣe ní agbára Ọlọ́run. Ṣadé Fátúsìn, ẹ káalẹ́ ìyá mi. Kò ní bàjẹ́ fún wa lágbára Ọlọ́run. A ò ní ṣàṣetì, ibùjókòó wa ò ní di tẹni ẹlẹ́ni. Ayọ̀ àwọn ọmọ wa kò ní dìbànújẹ́, ayé ò ní fògo ayé àwọn ọmọ wa wọ́lẹ̀. A ò ní ṣẹlẹ́yà, ọjọ́ alẹ́ wa á dùn fún wa. Àárọ̀ wa, ọ̀sán wa, alẹ́ wa á da jòwúrọ̀ àtọ̀sán lọ lágbára Ọlọ́run, nítorí pé gbogbo ẹni tó bá ṣòwò ló máa ń jèrè. Á jèrè ayọ̀, á nífọ̀kànbalẹ̀, á fọwọ́ páwọ̀, á fèrègì jobì láṣẹ Elédùmarè. A ò wá ní ṣiṣẹ́ fáyé jẹ́ lásìkò ìjókòó nǹkan ayọ̀ wa, wọn ò ní fẹ́ lòmíì rọ́pò èmi àti yín lágbára Olúwa. Mo kí yín pé ẹ káàbọ̀, ẹ dẹ̀ kú iṣẹ́ takuntakun, nítorí pé obìnrin gidi ni yín, obìnrin aláyọ̀ ni yín, obìnrin àrídùnnú ni yín. Ìdí nìyí tí Elédùmarè, miss ah sister mi Favour, God bless you, God bless you, ọmọlára ìyá mi, thank you, I love you too. Ìdí tí Olúwa fi ta yín lọ́rẹ pẹ̀lú àwọn àrídùnnú ọmọ nìyí. Gẹ́gẹ́ bí ẹ̀yin obìnrin rere, a good and wonderful mother, a blessing mother, a mother with beautiful heart. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́. I can't do without thanking you mothers, because with your wonderful job and a great job, it's a long journey. It's not easy, I know, but Olúwa ọba sọ, ó ní ẹni tí ó bá forí tì dé òpin, òun la ó gbàlà. Nínú ẹni tó máa ní àforítì ayọ̀ tá ò wá ní kábàámọ̀, òun ni Olúwa máa ṣe gbogbo wa láṣẹ Elédùmarè. Nítorí ijọ́ tí àwọn ọmọ wa bá dé ipò wípé á àjókòó báyìí, wọ́n bomi fún wa mu, wọ́n fún wa lóúnjẹ jẹ, tá a di kùjẹ́, ìgbà yẹn báyìí ayọ̀ wa ti dé láṣẹ Elédùmarè. Ẹ jẹ́ bá mi lọ sórí title yẹn. I want you all to go by my title today. Even though I'll bring a little story about myself and the journey where I'm coming from, just a little. I just want to share this experience with you, mothers and a woman, and the young ones that are coming. You all know that I value marriage and I respect women, a strong woman that stays in their marriage, that make their marriage, that try so hard to keep the marriage. It's not an easy job. Kò ń ṣe iṣẹ́ tó rọrùn ní inú ilé ọkọ. Ṣùgbọ́n nítorí gbogbo kí ni gbogbo wa ṣe ń ṣe é, nítorí àwọn ọmọ yìí la ṣe ń farajìyà nítorí wọn. Ṣùgbọ́n kò ní ká dúró ká sẹ̀mí nù. A ò gbọ́dọ̀ sẹ̀mí nù nítorí pé ká ba lè jókòó jẹ oúnjẹ ayọ̀ wa. Sister Tèmítọ́pẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Abíóyè, thank you so much.
Thank you. I thank you. Oh, Sister Christiana, thank you. Good evening, ma. Good evening. God bless you. Ah, title mi yẹn kò ní yà yín lẹ́nu lénìí. In fact, ó serious. Yes. That's how it is. Yes. Ohun tí mo kọ síbẹ̀ tẹ́ rí yẹn, bó ṣe rí gangan nìyẹn. We women, we mothers. I will start at this story that I want to talk. You all know that social media is a place whereby many people hide their secrets. They hide, they don't like to share their experience. They just keep the experience with themselves just because they don't want other people to use it against them. But I personally, I for one, let me tell you something. If I do not tell you where I'm coming from, maybe I made a mistake. You can make that mistake, and that mistake can end somebody's life. And if I don't share this experience with you people, and you don't know how to handle or to move or to go out of this, it could end somebody's life also. So by this, I want to share this little experience with you people. And for you people that will take this and use it against me, lucky for you. You've got something to write up your topic. Good one. I love that. Yeah, I'll start this way. I want to tell you about my first marriage. I married a young, handsome man at my early age. You know, it's just like when two birds love each other. You all know how they will be following, wrapping each other together, moving along and everything. It's so amazing. It's the one that opened my door. It's the one that let me know that I'm a woman, that proved to my parents and everybody around me that I'm a woman. I thank God. He struggled all the way from Agege to Idi-Araba, Mushin. That's how travel he will before he can get to me. But we have only two person that is in between our marriage. My mother and his mother. These two people do not like their children to marry each other for no reason. Nobody knows the reason, and they do not tell both of us the reason why. They just against two of us to get married together. And I'm already pregnant. You know, I give birth to a baby, beautiful, very beautiful, chubby baby girl. But my mother-in-law do not like me. First, she go against me because she believed the way she called me. She called me Ọmọ Èkó. That Ọmọ Èkó. My husband father is from Ibadan. His mother is from Egbado. We are moving on. Things were going on. But this guy, you know, when you met a woman and you are the one that opened her door, you know how the love will be strong and so tight? That's how we are. Latifa, thank you. So, moving forward, moving on with our life. He gives me everything that I want. I don't work. As of that time, I want to proceed moving on with my education, but we haven't planned that after delivery, after giving birth to my baby, then I'll move on with it. But my mother will be like, "Bàbá wa Ali Balógun, thank you, ẹ̀gbọ́n mi. Àwọn tó mọ ọdún ọdún ìjọ náà ni." Yes. My mother will just tell me, it is not like this guy. But I mean, my granny really loves him. My grandpa loves him so much. He took him as his own child. So after giving birth, Sister Bimbo, Sister Basir, Asirat Anthony, thanks so much for joining me. Yeah, moving forward, we're going on. This guy really loves me. He will give me everything to the level, if anybody could remember Schweppes Bitter Lemon. After I gave birth to this baby, things were going on fine. We already moved together, living together, happily married. But for one reason, everybody in the family loves me, just only my mother-in-law. But I don't know, ṣé nǹkan ọmọdé ò ní mọ nǹkan kan. I cannot even explain the reason why she hate me so much. But the only thing I know that later revealed to me was ọmọ Èkó, ọmọ Èkó, àwọn ọmọ Èkó, aṣẹ́wó ni wọ́n. But my husband loves me. But for the fact that my mother do not like this guy, if we were working together, going out, like, we're going out, husband and wife working, if any man should just turn back and look at me, that's a big problem. My husband will get upset and fight. To the level that Basira Tantoni, I love you, darling. I love you so much. Yeah. To the level I felt it like, I don't think this is love anymore. This has been getting to like someone is upset. I mean, when you were so, when someone loved that you cannot even explain it. What can I do to this? Then when this guy beats me, he himself will take me to the hospital that they should treat me and start begging me as a young girl. And this is the reason why I keep telling you mothers, walk around with your daughter and your children before and after their marriage. When I say after, not I didn't mean they left their marriage, while they were in that marriage, always monitor and work with them. If my mother do not have the hatred towards who I married to, he would look at me and give me the peace because he would like to, I mean, find out what is it about my mother-in-law. But instead, she did not. So we're moving on. After he will beat me and do everything, he will kneel down, beg me, give me everything that I want. For a woman that have food at home, we have foodstuffs at home up to the level that even if we have sex together and we're trying to protect not to get pregnant, you remember I told you I want to go back to school, then I will take that Schweppes so that we just wash it away. That's how it is. And he also giving me pocket money. I have food allowance after we have everything in the house. Everybody in our complex, they all looking at us like it's just like when a girlfriend come from the school, like maybe you sneak out of your hostel and you went to meet your boyfriend. You know how the love will be. That's what many people were thinking we are.
Not until when they ask them, they will tell their husband and wife, that's how they do. But whenever this thing happen, he will beat me like he's like somebody that stole his life. And he will later beg me, apologize, took me to the hospital, give me everything. But as he is giving me money, I will be saving that money. One day, I think it's Christmas year. My husband will bought everything for me to the underwear, up to underwear. Then I went to the market to buy, like, I have to cook things. So from there, I went to Mushin, like, let me go and buy clothes. I want to buy clothes for my daughter. I want to buy something that, because I know he's going to buy his own, but I, as a mother, I want to buy something for my own daughter. Before I came back, he got home before me. And it's like, where did you go? Where are you? I've been home. I'm like, no, from Agege, I went to Mushin to go and get something. Look at what I bought for my children. It's like, who asked you? Did I ask you to do it? No, I already bought something for my daughter. I'm like, I'm a mother. Let me, no, you went to meet another man. This is how we got into it. Ẹ̀yin ẹbí mi, ẹ mójútó àwọn ọmọ yín. Tí èèyàn bá wà possessed lórí ọ̀rọ̀ ọ̀fẹ́, ó máa ń link sí nǹkan tí ò dáa. Ẹ rí i pé mo máa, I always, whenever I tell you people, please follow, monitor your children, make sure you walk around them, around everything that we're doing. I have my reason. Now I'm telling you the reason and my own experience. On this fateful day, my husband go crazy, we fight, we did all this, and from there, he worked at Epe then, because they transfer him from Lagos to Epe. When he got to Epe, his mother is a twins. He has one brother. That one cannot even perform. Okobo ni Joseph ni wọ́n. Okobo ni Joseph. Wọn ò lè ṣe nǹkan kan. So they all looking at my own daughter as, you know. Then he has another brother. That one will come home and tell me he want to sleep in my house. I'm like, how can you sleep in the same room with me? No, my husband is not around. You can't. So I was so scared and called everybody in the house to support me, to be listening. Already, I already have my knife on my side. Like if he dare near me and I put on my knicker, my shirt, my everything, like, no. But you people will not believe what he has in his mind. This guy have what he has in his mind is to rape me and stab me. But luckily, I already called everybody in the house that they should please be attentively listening. Once they hear anything like boo, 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 they should come and rescue me. Because I don't know, because I stayed outside little like maybe 2 o'clock before I go into my house, get inside my room to be, I want to sleep. Truly, it happens. And immediately he stood up, I just bring out my knife. If you dare near me, then I scream. Everybody came out for my rescue. This man left. When my husband came back home, not knowing he himself with the fight that we had, because I went to Mushin to go and buy clothes for my daughter, ó gba oògùn mágùn. Wọ́n ní kó lé mi ní mágùn. The last time I talked about mágùn, when some people said, wọ́n náà lé Naomi ní mágùn, I'm like, irú àwọn òṣì ọ̀rọ̀ wo ni? Do you people know what mágùn is? And I will tell you the truth today.
You guys should please use this story to be very, very careful and monitor and make sure you walk around your children. Many of us have a lot of different experiences in our marriages, but the fear of, oh, I don't want somebody to mock me. I don't, nobody say it out or share it out so that some other people can learn and know how to protect themselves. But I am telling you what happens to me. I slept that very night. Normally, if you want to sleep with your husband, you don't have to put on your pants or your bra. Then my husband wake me up. He circled the floor, the ground. He did it this way and told me to stand in between it. Took my hair here, cut the back, cut my the hair, my private part, my armpits, my 10th, the 10, these fingernails, trim everything, my toes, trim everything. Sister Folade, thank you. I didn't count it. You know, I'm just like, I don't know, because this is somebody that loved me. I don't know what he's going to do with it. And I don't even count it. I don't see it as something important or big deal. You know, you're welcome, Sister Favor. But the next day, one of his friends lived close by. So when I'm home, I always go there. I have everything in the house, but I love one fish. I don't know. I know many of you would know this fish because I believe we call it red snapper here. We call it yeah, I will remember the name we usually call this. It's only two fish that I eat. But once I get to my friend's house, I have somebody selling fish for me. I'll tell them, "Do you have my fish?" And okay, give us two. You just want to use that just to cook it and, you know, I can feel panu. Then when I go to his friend's house, his friend, his wife is my friend, is from Okeho. Then I said, "Do you know what your baba ọkọ did yes last night?" Orí bàbá ọkọ ẹ̀ ò pé ṣá. Ló bá jí mi lóru. This is what he did. This is what he did. Lóní. Ló wá ń rẹ́rìn. That thing he did to you, they use it in different ways. He can use it for you not to get married for the rest of your life. He can use it to turn your lady fish, God bless you. He can use it to turn your enemy to mad woman. He can use it to take your glory. He can use it to do many things. I'm like, Àwọn òṣì ọ̀rọ̀ wo leléyìí? Ọ̀ọ̀ ọ̀ọ̀ kí ni gbogbo jàgbàjàgbà ọ̀rọ̀ yẹn, please? But you, this Lagos girl, this is how you guys get killed. Men have been killing women for so long. This is not the first time. It's just that it's now getting rampant. You know, they do different things to women, especially when they were so crazy and about love, because they'll tell you they love you and you will know they love you, but the possession is in them that they can't think straight. They can't think straight. So most of them hardly sit in their job. They will be like, "I want to go and see my wife. I don't know where she is." And it's also be among we women too. So the lady said, "You need to go and call Yonishu." Yeah, pardon me, Yonishu. Go and tell Yonishu what happened and stop this laughing you were laughing. Then something told me that, why don't you listen to what she said? You know, I have the money. There is money. I just said, "Okay, let me go." And I quickly go to bus stop, go to my house and dress up and get there. When I get there, I call my grandparents. I explained to them. When my father came back, we explained to him, and it's like, "What?"
What is this? That is my first marriage. Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà, alẹ́gà ń pàtó. And I'm saying this, I want people to learn. As I said, I'm a careless, carefree for people that criticize or say, I don't care. But I want you people to share this video and learn. Upon all this we were talking about, my mother wasn't around me. She was not there for me to help me or to know who or to understand what I'm going through because she did not like who I married to. My grandparents were running helter and skelter, going here and there. My grandparents, they were crying like, "Ah, this is the only joy that we have. We have only one child, and the only one child give us this. Now is it," you know how our elders will feel. They do not stop there. I thank God. You see, my grandparents, when they told me about many stories about how I've been go, I mean, traveling, I'm a traveling child, going back and front before I stay with my father and my mother. Sometimes I feel regret, like, why did I come back to these people? Why not these people? But I don't know. Then we have to go out. They start calling everywhere, start using everything. Before they even called him. Then I was at somewhere at Itire Road. We call that man Baba Kayode. Whoever know Itire Road will know Baba Kayode, Ológun, àwọn nǹkan ọmọ, all this traditional something. Yes. I was naked for 7 days. Láti orí mi délẹ̀ ni wọ́n fi ṣá mi ní gbẹ́rẹ́. Mi ò ní ẹ̀gbẹ́ tí n fẹ́ fi yílẹ̀ báyìí. Because imagine kán cut gbogbo ara yàn from head to toe. Kán tó fi gbogbo nǹkan yìí tán máa lò sí. They now send someone to go and call my mother. My mother said, "That's why tí mi ò ṣe like ẹ̀. Mi ò like ẹ̀. Mi ò like campaign after election." I didn't mean she told us the reason why she doesn't want me to marry this guy, even though I have pregnant. I've already been pregnant for him. But after that, or even during that time, as a mother, you should know how to handle a situation because your children can never know more than you. Abioye Favor, God bless you. All this happened. They now start taking me from one place to another. Then they told them that they should go and call him. When they called him, he came to my parents and they said, "Oh, what you did to your wife?" He's like, "Tá bá fàgbò fẹ́gún, a máa ń yokùn ẹnu ni." Once you give a ram to Egungun, you release the ram with the rope. Baba Baba mi, everybody were like, no. And my father is a very tough, like he want to box, like, èmi ni mo bímọ mi. It's like, just, yes, Masquerade, God bless you. God bless you. Thank you. Like, tó bá yá yín, ẹ ní kíyàwó mi máa lọ sílé pẹ̀lú mi. Because mi ní kó kù. Kí ló wá ṣe ohun tó ṣe yìí fún? Ìyàwó mi ni ìyàwó mi. Nobody can take my wife from me. Èmi àti ẹ̀ jọ máa darúgbó báyìí ni, kò sí ohun tó máa pa, kò dẹ̀ sí ohun tó máa ṣẹlẹ̀. Kò burú, gbogbo ohun tó gbà lára ẹ̀ kó sílẹ̀ fún wa, kò dáhùn. Làwọn àgbà bá dàbí ọgbọ́n. Wọ́n bá ní kí n lọ bá sọ̀rọ̀.
Bí mo ṣe pè ní bá ní má bínú, tí n bá ṣẹ̀ ẹ́, jọ̀ọ́, gbogbo nǹkan tó gbà lára mi ò dẹ̀ kú fún mi, ò dẹ̀ jọ̀ọ́, ò dẹ̀ ṣe. Ó ní ìyá ẹni kò lọ lògùn kó wá fi béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Ó ní kò lè ṣiṣẹ́. This is a young man, I'm telling you. When he said that, I was shocked. Like, how did he know that I prepare myself before coming to him? Then he said, "Pack your things and let's go." And my father really get upset, start putting calls like, if you dare go back to him, this is what is going to happen. This is what is going. He laid that curse a lot. Are you guys listening? Please help me share this video. For a parent that want to take, for anybody that want to take a bone or a meat from a lion's mouth, you all should know that they have to be powerful and work so hard. For my father to say that, I believe they were going to be behind me, do the right thing or do whatever they can do just to rescue me from this man. But my father said his own, and he believed once I said it, you just don't go there. My wonderful people, this is how I get into it. When they called my mother, they told my mother to take me to our village. I always said my mother's father is Babonifa, but he's late. But all her brothers, family, they were sick. We got there. Everybody in the village start bringing their things. I'll take after 7 days has passed. My body has already been getting healed. Everybody come out bringing what they have. I will bath, I will go and bath in the river, do everything, everything. Now they need confirmation after 3 months if that thing still on me or not. I believe he himself now regret, like, that means this lady is not cheating on me. She's not cheating on me. Sorry. Then he would tell his friend, like, I thought she's somebody that will cheat. That his friend came to me and tell me. Then that one will say, but for you to marry somebody that you disvirgin, you should have trust in her. Then he said, I love her. Sometimes I will be at work. Thank you. Yes. Sometimes I will be at work and I'll be thinking about her. And I don't know nothing. What do I know? Can you imagine from Agege to Idi-Araba? Why people, the young ones, the young guys that we grown up together, if I'm walking, the nails that I hold is 6 inches. I walk around with 6 inches nail. If you are a boy, like you just want to cross me, I'll just open up my wrap and bring it out. If you near me, ó ń lọ sí nìyẹn, máa kọ́ ẹ́ ńlá ní ọmọ kápẹ́ńtà ni mí, kápẹ́ńtà ni bàbá mi. So nobody come close to me. They were like, she's a crazy idiot. She's a crazy lady. She liked to fight. She did. I prevent myself the way I go, the way I know. Even when some people, most guys, some of the guys plans for me to do something, but àwọn ẹgbẹ́ mi máa ń bá mi rìn ní gbogbo ìgbà ni. Èmi àti yín. After when his friend came to me and said, this is what your husband said, I'm like, cheating on him? With who? I don't know. I don't have anybody. Felicia. Yes, Itirero Dumushin, God bless you. I said, I don't have anybody. But ṣé fẹ́ gbọ́. After 3 months, after we've been going round and round and round, then I said I should go out And look for somebody to sleep with me. Wàhálà wá dé. Okay, sleep with me. How do I know? Maybe that thing was still there. And you guys said nobody should lay on me. Ah, hey, hey, wàhálà ti ṣẹlẹ̀. Bàbá onílòkòsò. Níbo ni mo fẹ́ gbà? Where will I go? I don't have anybody. I don't know. Help me share this video, please. You all know I don't normally say that, but I want you to share this video for me. Like, love, and share the video, please. So, one of my auntie in Abeokuta, you know how trouble and traumatized this will be. And I went to her like I'm tired. Seems that my enemy will just take a life and go because right now I'm tired. I can't deal with all this anymore. All this thing that is going on, my mother never thought of getting my daughter and keep it with her. Though, before this, she advised me to give my daughter to my mother-in-law. And I believe that's the right, I mean, she said I should give the daughter to my daughter to her, and I give it to my mother-in-law. I do not even think twice because my mother advised me to do so. Right. So that my auntie said, when I get to Abeokuta, she said, "You know, we're having party. I want you to go with me." I'm like, "Ah, mi ò rò pé mo fẹ́ lọ party o." Ó ní, bákan ló ṣe máa ṣe nǹkan tó wà lára ẹ̀, wọ́n ní kó lọ́dọ̀. Mo ní, ẹ́ èmi ò lè jẹ́ kéèyàn sùn lé mi lórí o, because it's so irritating for another man to touch me. It's so irritating and I'm like, ah, eh, eh. That's how I am. Ó dẹ̀ ṣì wà lára mi dọ̀la. La bá dé party. And for you all men, ìyá mi ọmọbìnrin lókun, mo kí yín ìyá mi. Ẹ káalẹ́ mà, gbogbo àtọ́ o, mo dúpẹ́ o. And for you all men that you met a woman for a day and you want to get down right away, it's very easy for you to get into trap. It's very easy for you to get to kill yourself. Let me just put it that way. That very day, I didn't mean this guy would die. This is how he would just pẹ́ La bá dé party ní ọkùnrin yìí ló bá ń toro mọ́ mi, ló bá toro mọ́ mi, ní bá lọ kákò síbì kan, ní bá jókòó báyìí, ní bá ń wò. Ṣé pé mo ti mọ̀? You all know that I know what is going on with me. Bẹ́ẹ̀ ló ń lọ ló ń bọ̀. I love this girl. You meet a lady for a day and you tell them you love them. I mean, where is love in that one? Where is love? I didn't see any love in that. You're just putting yourself in danger. And just mainly because you want to steal the lady's heart to get down there. You will lie. When Nigerian men tell me love, I told them, "Do you know the meaning of love? Can you give me a definition of love?" This guy, then my aunt was pampering me like, sọ pé o ti gbọ́, sọ pé o ti gbà, sọ pé o ti gbà. N bá ní kò burú. Àwọn ló ti gbọ́, ó ti ṣe, ẹ má fọwọ́ kàn mí. Ah, in one word, kí n má fọ̀rọ̀ gùn fún yín, kóun tiẹ̀ káwọn tiẹ̀ ṣeré. Tó bá ẹ má fọwọ́ kan gbá àyà mi. Don't touch my, don't, no, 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 don't touch me here. Just do whatever you want to do and go. Do. Ló bá gòkè ló bá sọ ni mo bá ń sọ bóyá nǹkan kan máa ṣe lórí bàbá mi ṣe. Ṣe rí tó dìde tó ń ṣe ẹ má bínú, màá rántí ẹ sí ẹ máa ṣe kó tó lóun ṣe tán. Ṣe rí tí mo pa aṣọ mi pọ̀, tí mo bọ́nà ẹ̀kúlé lọ, Agboolé bàbá mi ni mo ti bára mi tí mo já sí títí tòtòrò yẹn báyìí, tí mo bẹ́, tí mo bẹ́, tí mo bẹ́, tí mo bẹ́. Bá lọ kanlẹ̀kúnlẹ̀ ní bá mi náà ní kí ló ṣe? Mo ní kò sí, mo rìn ni. Nígbà tó dé ìdájí, mo ya bẹ́, mo yà dọ̀nà Èkó, mo yà gbé Èkó lọ padà. Mo tún dé Èkó, mi lè dúró, mo tún sá padà sí village àwọn màmá mi. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ̀yin abiyamọ, ẹ má fi àwọn ọmọ yín sílẹ̀ nígbà kankan pé she's grown enough, she know what she wants. Wọn ò mọ nǹkan tán fẹ́ o. Wọn ò mọ nǹkan tán fẹ́ because it doesn't matter they were 6 years, 26 years, 25 years, 20 something years, doesn't matter. Ìyẹn ò mean pé kẹ́ máa wò pé wọ́n ti gbọ́n tán. Ewu tó máa ń wà nínú tí ọmọdé bá tètè, tí ọmọdé bá ní ọkọ láàárọ̀ kùtùkùtù ayé ẹ̀, oríire ni kí obìnrin tètè bímọ láàárọ̀ nítorí ọjọ́ alẹ́, ìgbádùn ọjọ́ alẹ́. Ṣọ́rọ̀ mi yé yín? But ewu tó wà ńbẹ̀ ni wípé kí ló wà nínú ìgbéyàwó yẹn? Don't forget, I have my daughter with my mother-in-law. My mother-in-law that do not love me, that do not like me, that doesn't want me to marry his own son. But when my mother is not available to take my child, what will I do? And I told you I want to go back to school just to continue my higher education. Okay. All this happened. Mo wá yọ kúrò nínú ewu yìí. Okay now. Ṣé mo pójú mi ti là gan? Mo wá dúró pé kò sí ohun tó jọ. Ọkùnrin, ẹ tún ṣí mi láṣọ wò mọ́ láyé láyé. I've been like this ever since I was young. To hold to myself, to hold myself and stay away from men. Mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn, ó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Bí Olúwa ṣe kó mi yọ nìyẹn. Mo wá ń béèrè lọ́wọ́ àǹtí mi yẹn. Ọmọkùnrin yẹn ń kọ́, morúkọ ẹ̀. Ọmọkùnrin yẹn kọ́, àwọn ló wà. Nígbà tí mo gbọ́ wọn ló lọ lóyìnbó, Ọlọ́run ṣe, ó lọ lóyìnbó, Olúwa ò ṣe. Èmi náà ti wá di sister mi Ọmọyẹlé Ògbérìgì ọmọ Sírànù. That's orúkọ tẹ́mi máa pè é. Ẹ ká sọ ìyá mi. God bless you. Èmi náà ti wá di kán tó ń jábẹ̀. Wọ́n á wò pé tó bá ṣe wèrèwèrè á ṣe ẹ́. Alójọ́kùnrin ń bọ̀ nbí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bí mo ṣe tún pack padà sílé wa nìyẹn. Ogun àkọ́kọ́ nìyẹn. That God already rescued my life and saved my life from death. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ mi wá wà lọ́wọ́ ìyá ọkọ mi. Tí n bá wá fẹ́ lọ wo ọmọ yẹn, ẹni tí bímọ fún wa ní láyé, wọn gbọ́dọ̀ gbà mí láyè. But for you all mothers, I want you now to answer me on this question, please. If you are my mother, what will you do with my daughter? Good evening, my darling sister. I love you too. What will you do if your daughter have a child with somebody like that and kept a daughter with mother-in-law that do not like her or love her? I want answer for this question, please. What will you do? Because I know you are a beautiful mother. What can anybody do for that little child to feel motherly feelings? Now, me as a mother, I cannot go there because the father doesn't want me to go and see my child. And my mother can go anywhere. Even she would travel, passing through where my daughter is. But my mother never stepped there for a second to check on my daughter. Ọmọ mi wá jẹ́ ọmọ ọmọ ńlá, ọmọ tó wá láti ibi tèmi náà ti wá. She start acting miraculous way, doing strange things like, growing fast. But this guy promised my daughter that he will never get married, that he will never get married.
Thank you, thank you, thank you, Oretugba. Thank you. God bless you. This guy promised he would never get married until this child get out of university. And he stood on it. Still, I'll cry, I'll do that, I'll do whatever. My mother will say, when your daughter grown up, she will come back and look for you. And I believe it's the right way of, I mean, she's teaching me the right way and telling me the right thing to do because I don't know. This is how my daughter will act up, do different things. Then what he told me is she will call ìyá ọkọ mi, ìyá bàbá ẹ̀, á wá pè pé, "Ah, ẹ tiẹ̀ ní Kúbúrà nìyá mi ń jẹ, ẹ mú mi lọ sọ́dọ̀ Kúbúrà, mo fẹ́ rí Kúbúrà." Pé, "Ah, ó lè lọ ọ̀dọ̀ Kúbúrà o, aṣẹ́wó ni Kúbúrà o." Then one day they said she called that woman and said, "Aṣẹ́wó ni Kúbúrà, aṣẹ́wó ni Kúbúrà, but Kúbúrà ló bí ààyè, òun ló bí òun, òun fẹ́ rí o." They said she will tell this woman, and one thing is, every morning when she wake up, the woman is selling rice. She will prepare everything so that what she needs is to come out and cook and start selling. She will prepare everything, get everything ready. Then they don't know where all these children will come out from. They will see that children are full everywhere and they were going to stay with her till 7 p.m. They don't go home until 7 p.m. Once they got there by 7 in the morning, they left 7 p.m. And they don't see their parents to come and look for them. Although they said they normally ask her, where these people, where are they coming from? Then she will tell them, "Ah, ẹ má máa béèrè o, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ fún wọn lóúnjẹ tó bá ti fẹ́ jẹ, gbogbo tó bá fẹ́ jẹ." But the day she told those people not to come, but her father will buy clothes, buy jewelry, buy everything, but the good things for her. That day she told ìyá olòfò, ìyá àdánù níbi tó bá sùn sí wípé, "I told you people to take me to Kubura. You said it's aṣẹ́wó, aṣẹ́wó. I will go and see her myself." Yeah. Níbo ló ti fẹ́ rí? Aṣẹ́wó ni. Pé I will go and see her myself. On this bad day, they said she woke up and get ready for everything she do in the morning. That's her routine. She did it, she get everything. But a day before that, she told all her friends that usually come every day, "Mo fẹ́ travel lọ́la, mo fẹ́ rìnrìn àjò lọ́la o, ẹ má wá mi wá o, ẹ má lẹ́ ń bọ̀ o." Those ones must have know what she meant by that. And in the morning, those children do not show up. Then she woke up and said, "Ìyá yìí, mo fẹ́ múra lénìí, I want to dress up. You see the new clothes that my father bought for me and the jewelry and new shoe? That's what I want this morning. I want you to dress me up. That's what I want. And you put powder on my face. That's what I want," according to what he told me. After she dressed up and she said, "Kò burú o, ó dàbọ̀ náà, mo ń lọ sùn o." And she get inside the room and sleep. And that is the end. For somebody that mocked me and said, I came out and said I lost a child. You will never see what I go through, what I went through. You will never see, you will never experience such things in your life. Everybody got story to tell. But based on how we parents, we follow and take care of our children. By the time they expect her to wake up and she didn't wake up, they went there, they shake her and take her, trying to take her to the hospital. On their way going, ẹyẹ ti lọ, she's gone. That's how she died. Immediately she died, I felt it, but I don't know what went wrong. Mo dẹ̀ ti bímọ fẹ́lòmíì. So this day, I came from party and I slept, and the small one said, "Oh, Bua," because my daughter will call me Bua. Say, "See, wo, wo wà lójú window, wo wà lójú window." I'm like, "Kí ló wà lójú window?" Màmá ti ṣáyó, èmi ti mo ti ṣe fàájì tó ti rẹ̀ mí. Jẹ́ kí n sùn. Ó wà lójú window, wo, wo, kí ni mò ń wò? Then ẹ̀gbà náà dìde pé, "Ah, Bua, Bua, ó wà ń bẹ̀, wo ọmọ yẹn, ó wà ń bẹ̀." So I clear my eye like, ọmọ yẹn, mi ò rí nǹkan kan, but something tells me, hope there is nothing wrong with my daughter where she is. The next day, I called two of my friends, and I have a malam that's so close for me. Nígbà yẹn la máa ń ní àwọn ń ta àǹkárá, àwọn àǹkárá wax, àǹkárá veritable wax, Hollandis, nǹkan tó máa ń gé lọ́pàá mẹ́rin mẹ́rin. Bá ní kó lọ pé mọ́là yẹn wá fún mi. Mo ní kó gé ọ̀pá mẹ́rin fún mi, kó gé ọ̀pá mẹ́rin fọ́rẹ́ mi, kó gé ọ̀pá mẹ́rin fẹ́ni kejì, different one. Mo ní yá, ẹ jẹ́ ká lọ, a fẹ́ dá gègé. Wọ́n ní ṣé òsì? Mo ní ọmọ mi mo fẹ́ lọ wò lénìí, torí ohun tó ṣẹlẹ̀ ni pé tá a bá débẹ̀, tó bá ní kí n má rí, a máa dabẹ̀rú ni o. Àwọn ló ti lọ. Gbogbo a dẹ̀ ti wọ níkà, ti tẹ́ra gan pé tó bá dìjà báyìí, a máa jà kú síbẹ̀ ni. Bá ṣe ń bọ́lẹ̀, ẹni tó bá mọ oko ọba, bá ṣe ń bọ́lẹ̀ nu mọ́tò tájà ni wọ́n ti ń ṣe, "Ẹ ìyá yìí, ẹ kú ọ̀rọ̀ ọmọ, àní rírú ẹ̀ mọ́." Bàbá wojú ara ń bá ní, "Kó má jẹ́ lórí burúkú yẹn ti kú o, bóyá wèrè ti kú. Kí n tèmi àti ẹ̀, kémi ṣànáwó gbọ́ ọmọ mi kí n máa gbé ọmọ tèmi lọ. Bó bá ti kú, kọ́lọ́run jọ fọ̀run pó. Ṣáà máa ń gbọ́ ọmọ mi, Ọlọ́run ti ṣeun láyé mi." Gbogbo àdúgbò bá pa lọ́lọ́. Ìgbà tí mo débẹ̀, mo bá rí ìyàwó ọ̀rẹ́ yìí, ìyàwó ọ̀rẹ́ ìjọsí, tẹ́ ẹ̀ bá gbàgbé. Mo bá ní, "Báwo ni, Ìyá Sulaimon, ó ga jèrè yàn, ìyá yìí?" Mo ní ìjọ tó yọ ládàá fún ẹ, bàbá ọkọ ẹ ń kọ́, kí ló ṣe é? Ó ní nǹkan kan ò ṣe é. Mo ní kí táwọn aládùúgbò yìí ń kí mi pé kí n pẹ̀lẹ́, àní rírú ẹ̀ mọ̀. Ṣó ti kú ni? Ó ní à, kò kú, níṣó lókè. Mo ní kí ló ṣe é tó ń fọwọ́ yẹrí? Ẹ wo jọjọjọjọ, mo ń lọ bá ní kí ọmọ mi, fẹ́ lọ gbọ́ ọmọ mi, bí nǹkan bá ti ṣe kó ṣe fórí ara ẹ̀. N bá gòkè lọ, lọkọ ẹ̀ bá bá mi pé, "Ìyá yìí," ní kí ló ṣe yín? Torí máa ń ṣeré pẹ̀lú wọn gan. Mo ní kí ló ṣe yín? Ló bá ní à, kò sí nǹkan kan, ṣùgbọ́n nǹkan ńlá kan ṣẹlẹ̀. Mo ní kìnnì? Ó ní Àṣìṣe wà níbi tán dé mọ́. Mo ní ó wà níbi tán dé mọ́, kí ló ṣe? Ṣó ya wèrè náà ṣe ń sọ pé àní rírú ẹ̀ mọ́ ẹ̀? Kí ni tèmi àti wá ya wèrè? Kí ni ti tèmi? Ṣé òun jẹ́gẹ́ bí ààyè ni? Ó ní òun ń bọ̀. Wọ́n bá lọ bá níbi tán dé mọ́ pé ìyá yìí wà níbí o, ìyá yìí wà lókè. Ló bá ní kán tún ṣe ní ọwọ́ òun. Ló bá bá mi pé ṣe orí nǹkan tí ìyá ẹ ṣe? Mo ní kí ni ìyá aláya ẹ ṣe? Torí iṣẹ́ mọ̀ èmi ò, ìjà ni mo gbé dé. So ohun tí mo dẹ̀ ń bá yẹn, mi ò mi tiẹ̀ tí báwo ṣe fẹ́ ronú pọ̀ ọmọ mi kú. Mo ní wo, kí ni ìyá ẹ ṣe? The next tó máa lanu báyìí, ó bú sẹ́kún ni pé ayé ti kú. Mo fa gbogbo aṣọ ọrùn mi ya, mo fa ya ni. Tí mo bẹ́ mọ báyìí, kán tó rí gbà lọ́wọ́ mi. Mo ní láyé, láyé, ọmọ mi ò lè kú. Ìyá ẹ gba ọmọ lọ́wọ́ mi nítorí kó ba lè pa ọmọ mi. Kò ní ṣẹlẹ̀. Èyí táwọn mo ti ń fojú wá nǹkan káàkiri pé lénìí, lénìí, mo kékéké, mo yán yán yán, ẹ̀pà ò burú mọ́. Ọmọ yẹn kú, ó dẹ̀ wá fi ra ẹ̀ hàn mí. Ó wá sọ́dọ̀ mi bó ṣe sọ fún wọn pé òun á wá mi kùn. But kò wá in life. Tó bá wá in life, orí ìjókòó mi ìní tó bá wà láyé, ó pẹ̀lú nǹkan tí ó máa dùn, ohun tó bà mí lọ́kàn jẹ́ ni mo share pẹ̀lú yín kẹ́ mọ̀ wípé obìnrin, iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Iṣẹ́ wà fún wa láti ṣe.
Ẹ má jẹ́ ká forí wa sẹ́yìn torí àwọn ọmọ wa ní ọ̀la wa. Now people see me that I talk about Naomi all the time. Tí ọmọ mi bá wà láyé, wọn kì í fòkú wá láyé. She's my early blessing. Tó bá wà láyé, she will be 43. Kò sí ọmọ tó deserve láti kú mọ́ òbí lọ́wọ́. Olúwa ò ní jẹ́ kí gbogbo wa fojú sunkún ọmọ. People don't know where I'm coming from. Even Arewa do not understand the pain that most women felt before they stood behind Naomi. That whatever goes wrong in her marriage, she's the only one who can tell because we were not there. Thank you, Remy. You know, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. But what I'm saying is, and you people can see the day that I came out for Mama Naomi, that she stood up. She don't have to come on social media, but fight as much as she could for her daughter. I have my reasons. Mothers, always fight and protect your children. Go around your children. Work with them. You never know. Gbogbo ilé ọkọ dùn téèyàn bá bá olóríire ọkùnrin pàdé, tá a dẹ̀ bá olóríire ẹbí ọkọ pàdé, káwọn ọmọ wa má kó alágbàákò, káwọn ọmọ wa má ṣe léyà lọ́kùnrin àti lóbìnrin, kọ́ má kó elénìní nínú ìrìn àjò wọn. Ẹ mójútó ìrìn àjò àwọn ọmọ yín. Bí mo ṣe miss ìrìn àjò mi láàárọ̀ kùtùkùtù ayé mi nìyẹn. Mo jí, mo mú ọkọ tèmi, ṣùgbọ́n ogun elénìní, ọkọ mi jí, ó mú ìyàwó ẹ̀, ṣùgbọ́n ogun elénìní, ẹ má jẹ́ ká jẹ́ ọ̀tá ìrìn àjò ayé àwọn ọmọ wa. Tí ẹnìkan bá jẹ́ tó bá kèlè kẹ́nìkan kẹ́rù, ẹ fẹsẹ̀ síta kẹ́ kún fún àdúà lórí ìrìn àjò àwọn ọmọ yín kẹ́ bá lè nísinmi. Ọmọ tí mò ń wí yìí tó bá wà láyé, ìyá mi ò mọ àyè tó lè tòun sí lénìí. Ṣùgbọ́n ṣe rí ẹni tí Ọlọ́run bá ṣe láàánú, kò ní mọ iyì ẹni tójú ń pọ́n, kò ní mọ ohun tó dojúkọ. Mo ti pè ìyá mi rí níjọ́ kan. Mo ní bí Ọlọ́run ṣe kẹ́ yín tó, orí tẹ gbé wáyé kọ́ lèmi gbé wáyé. Bẹ́mi ṣe kéré tó, èmi làkọ́bí yín, ṣùgbọ́n ìṣòro tèmi ti dojúkọ nílé ayé mi, ẹ rí ìdàkan ẹ̀ rí. Mo nítorí náà ẹ lè mọ bí pain yẹn ṣe rí lára mi. Màmá mi ní kí n má bínú. Campaign after election, after má bínú, kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ sọ pé òun kọ́ ló bí mi ni? Rárá. Di bí mo ṣe ń sọ fún yín tí ọkùnrin yìí fi dèrò ọ̀run, ó máa ń ṣọ́ mi kiri ni. Mo tún ní ọkọ níbòmíì, ó tún ready àti wá jà ń bẹ̀ pé sẹ́ ó níyẹn. Èmi àtòun ni, èmi náà dẹ̀ ti wá gbó gangan. Kíní mi ti jájà gan tó ti wá gbó gan pé abó orí ẹ̀ sì wá bu. Ó dà bó ṣe wà yẹn. Màá bẹ́ẹ̀ po aṣàn. Ibi tó ti ká mi mọ́ gan. Mo wò pé mi ní tó ní dé Èkó kí n wá dógun lẹ̀ lu onílùú bí ẹ ṣáà jẹ́ n kẹ́rù mi kí n máa bá tèmi lọ torí olórí burúkú ṣòro bá dòwò pọ̀. But ta ló fi ogbe orí ẹ̀ lẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ? Ìyá tèmi ni mo bá wí. Ìyá tèmi ni ò dúró ní dúró àbíyamọ. Ṣé kinní ó fi ṣèkà ni? Rárá, kò fi ṣèkà. Ó kàn jẹ́ni tí ò ní tara ni. Ó kàn jẹ́ni tí ò mọ̀ pé gbà tí ò rírú ẹ̀ rí, tí ò ní ìṣòro tó jọ bẹ́ẹ̀ rí. Thank you, Sister Bioye. Kò rí rí nítorí gbogbo àwọn ẹbí ọkọ ẹ̀ wọ́n máa ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ kó tó bímọ ẹ̀ báyìí wọ́n ti nawọ́ gan, kó tó bímọ ẹ̀ báyìí wọ́n ti nawọ́ gan. Kẹ́ bá lè mọ̀ pé Orí yàtọ̀ sórí. Kádàrá ò dẹ̀ ṣe é kọ̀ láì gbà. Bí mo ṣe rìnrìn àjò mi nìyẹn. Tí ọmọkùnrin yìí fi kú, gbogbo ohun tí mo ló gbà lára mi, ó gbé wọnú sàárè dọ̀la, mi ò gbà lọ́yọ̀ kan báyìí, mi ò rí gbà lọ́wọ́ ẹ̀. Mo wá ń fa, mo wá ń rẹ. Mi ò rí ìyá tàbí bàbá tó máa sọ wípé ẹ ti ẹ̀ gbọ́ náà. A gbọ́dọ̀ lọ wá bá ṣe máa ṣe kinní. Ó ti kù mí kù wá mi. Mo wá dúró pé kò sí ohun tó jẹ́ ọ̀rọ̀ ọkọ mọ́. Mi tí ẹ fẹ́ kún kékeré. Bẹ́ẹ̀ ni ò dẹ̀ wá easy fún mi láti ní mo fẹ́ ní man friend, because mo máa ń feel, mo feel irritating tí n bá rí ọkùnrin kó jẹ́ choice mi, kó jẹ́ nǹkan tí mo rí pé Taiwo Ọ̀kẹ́, thanks so much, sir. Sidikatu Adisa, God bless you, mo dúpẹ́. Tí n bá rí ọkùnrin kí n rí pé ó jẹ́ taste mi, tó jẹ́ ọkùnrin tí mo mọ̀ pé yes, tí nǹkan kan bá ṣe kéré láàárín wa, I will be so proud and pé ọkọ mi nìyẹn. But mi ò kì í jí nǹkan jẹ pé jẹ́ kí n kàn sáré jí nǹkan jẹ, mi ì ṣe láyé mi. Ohun tí n bá ní jẹ, mi kì í fi run mú. That's how proud I am. Tínú mi máa ń dùn. Àkànpẹ́ tọ́pẹ́ náà ni. Tí ibùjókòó àárọ̀ bá ti yẹ̀, ẹ gbà wípé ó ti di tídìí bá bàjẹ́, tónídìí ló máa dà. Ṣé mo pé ìyá mi ò sínú shoe mi? So kò lè mọ bó ṣe máa direct mi pé kí n adjust bàtà mi. Báwo la ṣe wá fẹ́ ṣe ta fẹ́ jókòó? Ó wá di ká máa bára wa fà. Ẹ̀yin abiyamọ, ẹ tún ọjọ́ ọ̀la yín ṣe. Ẹ tún ohun tó bá lè da àárín ẹ̀yin àtọmọ yín rú, ẹ mójútó látilẹ̀. Ẹ tún ohun tí ò ní cause pain sínú ayé ìrìn àjò àwọn ọmọ yín, ẹ tún ṣe látilẹ̀. Nítorí kẹ́ ẹ bá lè jókòó báyìí, kẹ́ ẹ jẹun ayọ̀. Kò sẹ́ni tí ò ń káyé ródòdó. Tí n bá kó obìnrin 20 jọ, tàbí kí n sọ pé 100, kẹ́ tó rí 10 tí òun kó wà nílé ọkọ, á pẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ ni ò ní aláfọ̀rọ̀lọ̀, ni ò dẹ̀ ní aláfẹ̀yìntì tó máa sọ fún pé báyìí ni kó ṣe ṣe, báyìí ni kó ṣe ṣe, báyìí ló ṣe máa rìn. Ọ̀pọ̀ ìyá ni ò dẹ̀ sí nínú ayé ọmọ láti wo pé, à, mo dáyé sin ẹ́, kò burú. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìwọ jókòó, màá mọ nǹkan tí máa ṣe, màá mọ bí ṣe máa ṣe. Èèyàn máa ń gba akítì lọ́wọ́ ọmọ ojo ni. Kò sí ohun tó ṣe yín tẹ́ ẹ lè fight fọmọ yín, ẹ defend ọmọ yín, ẹ̀yin lọ́lọ́run fún lọ́mọ yín. I fought for myself to be alive. But my father is a man. Don't forget that. Díẹ̀ lọkùnrin lè ṣe nínú ìrìn àjò ayé ọmọ. Díẹ̀ lọkùnrin lè ṣe. Obìnrin ló nílé, obìnrin ló lọ́mọ. Títa ríro là á kọlà, tó bá jiná tán ló ń doge. Ìjọ́ tẹ́ ẹ bá se ọbẹ̀ yẹn tó bá jiná, tó bá dùn jẹ, lẹ tó jẹ́ aya rere níwájú ọkọ yín. Meaning, ìjọ́ tẹ́ ẹ bá wo àwọn ọmọ yín, tẹ́ ẹ bá pọ̀n wọ́n, tán dúró gírí báyìí, ìgbà yẹn lẹ tó dìyà, lẹ tó dàbí àmọ́. Here I am. Mo fọ̀rọ̀ yìí ṣí yín létí ni o. Torí tẹ bá rí mi tí mo máa ń pariwo sunkún lórí ẹ, wọ́n ní kò mọ̀jú kó máa pariwo ilé ọkọ, ilé ọkọ dáa o. Ṣùgbọ́n Olúwa kó fún wa ní ibùjókòó tiwa, ká má pàdé lénìní, ká má pàdé alágbàákò. Mi ò sọ wípé obìnrin kì í fi ìwà balé ọkọ jẹ́. Mi ò sọ wípé ọkùnrin kì í ba inú ilé ayé obìnrin jẹ́ o. Nítorí pé owú jíjẹ, ara gbígbóná kò ń jẹ́ kán ní àlàáfíà.
Ó dẹ̀ máa ń fa ìdààmú débi pé ọkùnrin á ṣe ohun tí ò yẹ kó ṣe. Ó máa ń fa ìdààmú débi pé obìnrin á ba ayé ara ẹ̀ jẹ́. Tí ara obìnrin bá gbóná lágbóná jù, tóbìnrin bá ní ìgbónára ọkùnrin lára, ó máa ń kọ̀ sí wàhálà ni. Ibi ìgbónára ni kinní yìí ti bẹ̀rẹ̀ o fún ọkọ mi o, because obìnrin tẹ sílẹ̀kùn yàrá, ọmọ frayo, ọmọ frayo, moonshine fafinja o. Thanks, my brother, thank you. Oh, Uncle Taiwo, okay, you like this topic. God bless you, my brother. God bless you. Tí ó bá tó àsìkò, tá a bá wà lójú eré, a máa ṣeré. Tá a bá wà lójú iṣẹ́, tá a bá ti dọlọ́mọ, ọmọ ẹyọ kan ó ń súnmọ́ díẹ̀díẹ̀. Tó bá ti di méjì, iṣẹ́ ti wọlé. Tó bá ti di mẹ́ta, ti wojú iṣẹ́. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Mo ra aṣọ fọ́mọ, mo fóúnjẹ lọ́mọ, mo fọ́mọ lóúnjẹ. Òun kọ́ ló ń pè ní ìyá ọmọ o. Ó dijọ́ tí ẹsẹ̀ ọmọ bá tẹ̀lẹ̀. Ẹ má tún wá gbàgbé, àwọn ọkùnrin kan tún wá wà, ẹ máa ṣe iṣẹ́ yẹn, wọ́n á yọ̀ǹda ọmọ yẹn fún yín ni. Tó bá jẹ́ pé ẹni yìí yọ̀ǹda ọmọ yẹn fún mi ni, àbá èlò náà múrúkún sẹ̀múndíá tá à ń rárin wọ́ọ̀dì. Tó bá jù wọn, tó bá jọmọ mi lẹ̀ fún mi, ẹ ti rí wèrè lọmọ rí, máa ń fi eyín gbé wọn kiri báyìí. Bí ṣe wà ní gbogbo ibi tán wà lójú mi wà, bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Mi ò kọ̀ kí màá ṣiṣẹ́ yẹn, màá ní kó máa jẹun yẹn, àwòdì jẹun èpè sanra. Ọmọ máa fún jẹ, máa fún jẹ, jẹ́ kó máa jẹ, kí ṣẹ̀dá ẹ̀ máa dúró tì báyìí, kó lè máa mọ̀ pé òun ń jọ òun, òun ń jọ òun. My child keeps me in my marriage. I am an orphan. I went through a lot in this world and almost lost it. I never pray for my child to went through same thing. God bless you, beautiful mother. God bless you. A gbọ́dọ̀ dúró bí ọmọ ogun ìgbàlà fún àwọn ọmọ wa. Mo sọ fún yín pé lórí social media, èmi ò mọ̀rọ̀ sọ, mi ò mọ analysis ṣe o. Ṣùgbọ́n ohun tó ní kálukú bá fẹ́ rà, òun ló mọ̀ lórí social media yìí. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, ẹ bá mi like, ẹ comment, ẹ share ẹ. Nítorí pé àwọn ọmọ kan wà lọ́wọ́lọ́wọ́ tó ń wọnú irú nǹkan yìí lọ, táwọn tiẹ̀ mọ bọ́n ṣe fẹ́ padà. Ọkùnrin yìí, ó ti wà possessed with love. Ẹ dẹ̀ má gbàgbé pé ìyá ò like mi, ìyá mi ò like ẹ̀. So àwa méjèèjì, òun ti ẹ̀gbọ́n jù mí lọ dáadáa, because ibi tọ́lọ́run kẹ́dé, ó wà ní secondary school báyìí ló ti ṣe distributor pẹ̀lú Guinness, níbi tọ́lọ́run tọ́wọ́ ẹ̀ tún jí dé. Ó dijọ́ kan tí ìyá yẹn tó bú mi báyìí, tó ṣe kinní ṣe mọ̀ pọ́ mọ́, má bínú, ọmọ mo ṣe ni mi máa sọ fún yín. Yes, you could, but call me on 773-575-1356, 773-575-1356. You can call me on that number, 773-575-1356. Ló bá dijọ́ kan ni mo ṣe oúnjẹ ní ọkọ mi ní mi ìdẹ́ ń jóúnjẹ kà sí mi ń jóúnjẹ àná, oúnjẹ tí mo bá sè lé ní ó gbọ́dọ̀ tán ni. Nìyá yìí bá bú mi, ló bá ní kinní kan ṣe nígbà tí àwọn tó ní mí, táwọn àjọ̀nú mi dìde báyìí, iṣẹ́ nìyẹn ajẹ́fàlélà tí mo dúpẹ́ ìyá mi tán dé sí mi, gbogbo àwọn àwo yẹn mo kó sórí ọlọ ni mo wá mú ọmọ lọ wẹ́n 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 mo wá dúró báyìí torí ẹ̀gùn yẹn ti dé gan. Mo wá fọ́ gbogbo àwo yẹn, mo wá dúró, mo wá ń ṣẹ́jú àtẹ pé ẹmọ̀ tó máa gbé ẹja jáde láti inú omi, mo wá ń ṣẹ́jú báyìí, omi wá bẹ̀rẹ̀ sí ní dà lára mi. Màmá kan ló wá pè wọ́n pé ẹ rí ẹni tó dúró báyìí tó ṣe ohun tó ṣe yìí, ẹ dẹ̀ rò pé ẹ fẹ́ máa. Yes, please, 773, yeah, 773-575-1356, 773-575-1356 for anybody that wants to call me, please.
Màmá yẹn wá ní, ẹ rí ọmọ tó ṣe irú ohun tó ṣe, ẹ dẹ̀ rò pé ọmọ tẹ fẹ́ bá rojọ́ ni, ẹ dẹ̀ rò pé Ọlọ́run ò ní jẹ́ ẹ dárùn. Èmi ò mọ irú ìyá tó jẹ́, mi tiẹ̀ mọ̀ ìyá náà rí. Kò tó pẹ́, kò tún jìnnà, ìyá ìbákẹ́jẹ́ ló bá rò fọmọ ẹ̀. Mo yà lọ wá àgbálẹ̀ tó dáa àti àtòrì. Lẹ́gbọ́n àbúrò ìyá ọkọ mi yẹn lólórí wọn dá. Mo yà bọ́ sẹ́nu ọ̀nà wọn bí mo yà tilẹ̀kùn bí pa, mo yà tilẹ̀kùn bí pa. Mo ló yá tí mo yọ àtòrì, mo fi àtòrì dábìrà sí wọn lára. Mo ní lẹ́nìí ni máa kúrò níbi ṣe wà yìí. Màá rí i pé mo gbẹ̀jẹ̀ lára yín kí n tó lọ, màá nà yín dákú ni. Mo ti bá ṣe fún yín, kẹ́ sọ fún mi. Kí ló dé? Kí ni mo rà lọ́wọ́ yín? Kí ni mo ṣe fún yín? Ṣe rí i pé wọ́n ti sún mi débi ògiri? But at the end of the day, wọ́n gé ní nǹkan tán fẹ́ ṣe. Okay, let me put it there. 773-575-1356. Yes, that's the number. You can call me on that number. 773-575-1356. Bí mo ṣe ṣe mo pọ́mọdé ó ti sú mi. At the end of the day, gbogbo ohun tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Now, ẹ wá sọ fún mi, nígbà tí bùjókòó àárọ̀ ti yẹ̀, báwo lẹ ṣe rò pé mo ṣe fẹ́ ṣe é? Mo rẹ̀ wá jọ́mọ tó ní àmúmọ́ra tó gbìyànjú. Ó pẹ́ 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 pẹ́, mo já pẹ́ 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 kan. Ìyá bàbá mi lọ́kọ ṣe gbà ṣàwo bẹ́lẹ̀ ìwà máa le bí tọ̀hún wà máa le. At the end of the day, àtúnfọkọ náà ni. Nígbà tẹni tí mo jọ tó close mọ́ mi, tó jọ̀rẹ́ mi máa ṣe, ó kàn gbẹ́gbọ́n ẹ̀ fọkọ mi ni. Àmọ́ ní kò sọ̀rọ̀, ọmọ fàájì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, èmi mi ìráyè òṣì rárá. It's not getting through. Okay, use 13 773 575. Hold on, hold on. Mo ń bọ̀, mo ń bọ̀, má bínú, má bínú. Hold on. Or you can call this. Ah, eléyìí ò dẹ̀ kí n ṣe. Mo ń bọ̀, mo ń bọ̀. I will get it for you now. Bẹ́ẹ̀nu ẹ̀ sàn, má pè mí. Kíìdí ẹ̀. Mo ń bọ̀ o. Because àwọn nọ́mbà yẹn sometimes okay. Okay, 773, òun náà ni 773-575-1356. That's the number. But mi mọ nǹkan tó dé. 773-575, yeah, 1356. That's the correct number. Okay, mo ń bọ̀. So nígbà míì, tá bá wò wípé àwọn ọmọdé a fẹ́ fi wọ́n lẹ̀, a lè fi wọ́n lẹ̀ o. Okay, mi ò ní new number ẹ lórí eléyìí. This is old number, but let me try it on the WhatsApp probably. Maybe it's gonna go on WhatsApp. A lè fi wọ́n sílẹ̀. Kì í ṣe gbogbo ẹni tó wà lórí social media ni ò ní reason fún nǹkan tó ń sọ. Púpọ̀ nínú wa la ní reason fún nǹkan tá à ń sọ. Ó lè má dùn létí ẹ̀yin èèyàn. Ẹ lè wò pé like ọmọ kan tó máa ń ní sórí kí ó ti wọlé bẹ́ẹ̀ yẹn, you can talk. Ṣé o fẹ́ kí n fi sórí speaker ni?
Ẹ fi sórí speaker.
Okay. Ó ti wà lórí speaker. Yeah, ó ti wà lórí speaker.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o.
Olúwa ṣeun.
Yeah, a dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o fún program yìí tó jẹ́ pé ó mú awareness wá fáwọn obìnrin. Obìnrin ṣe pàtàkì, ó ṣe kókó ní àwùjọ. Without àwọn obìnrin, àwa ìyá. Fún èrò ti tèmi, fún ọmọ kékeré tí mo jẹ́, mi rò bóyá ayé yìí lè dúró tó bá sáwọn obìnrin níbẹ̀. Oríṣi nǹkan Ẹ̀bùn oríṣiríṣi lọ́lọ́run fi jíǹkí wa. Àwọn ẹ̀bùn tó jẹ́ pé ọgbọ́n tí mo fi ọ̀rọ̀ yìí, mo fi fọ́wọn ọkùnrin wa ní respect gan, àmọ́ lótìtọ́ lódodo, gbogbo obìnrin pátápátá lọ́lọ́run fún ní ọgbọ́n, ló fún lóye, ló fún ní ìmọ̀, ló fún ní orí ọ̀fẹ́ ńlá táwa gan à lè túmọ̀ nǹkan tá a máa ń rí àbí nǹkan tó máa ń bá wa sọ̀rọ̀. Gbogbo obìnrin pátápátá lọ́lọ́run wà lẹ́yìn. Abiyamọ á jèrè ọmọ ẹ̀ o.
Àmín, àmín.
Wọn ò ní fi ẹlòmíì ṣe wá.
Àmín.
Iṣẹ́ àwọn ọmọ wa ní rere aṣojú ẹ̀mí wa.
Àmín o, Elédùmarè.
Obìnrin máa ń jẹ̀yà gan lórí ọmọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ tó mẹ́kún wá, ó bà mí lọ́kàn jẹ́, torí pé nígbà tẹ́ fẹ́ sunkún, mo kọ́ síbẹ̀, mo ní "Don't cry." Ó nídìí tí mo ṣe sọ bẹ́ẹ̀, nítorí pé obìnrin ẹlòmíì, ọmọ ẹ̀ ṣaláìsí, ẹlòmíì ọmọ ẹ̀ wà láyé, ó dàbí pé ó ṣaláìsí ni, nítorí pé gbogbo nǹkan tó ju obìnrin rí. Àdúrà torí náà ni ó yẹ káwọn obìnrin ká máa gbárùkù tira wa. Inú àwọn tó tí ì bímọ gan tó ń wojú Ọlọ́run, ẹlòmíì Ọlọ́run ò yọ̀ǹda fún, àmọ́ abiyamọ ni. Ojú gbogbo wa rí gan nírìn àjò ayé wa. Ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ sọ nípa pé kí abiyamọ máa dúró tọmọ o, kábíyamọ máa fọmọ ẹ̀ sílẹ̀ o. Mo kọ́kọ́ fẹ́ sọ nípa ìyá yín, ẹni ká make comment lẹ́ẹ̀kan ìpè tó bá jẹ́ pé ìyá yín, tó yẹ pé àwa ni, ṣá máa fọmọ yẹn sílẹ̀? Èmi ò dá ìyá yín lẹ́bi o, mi ò dẹ̀ tún sọ pé wọ́n tún jàre, nítorí pé àwọn ẹbí ọkọ mi, ìkà ni wọ́n. Wọn ò ní nǹkan tó dáa tó máa fọmọ yẹn ṣe, àmọ́ wọn ò ní jẹ́ kí àwọn tó máa tọ́jú ẹ̀ kan gbà lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn ẹbí ọmọ mi, ọkọ mi dá, wọ́n fẹ́ rere fọmọ yẹn tó lè tọ́jú dáadáa, nítorí pé oríṣiríṣi ìyá ló wà. Àwọn obìnrin míì wà, àbí àgbà ni wọ́n, wọ́n ń ṣe àbí ọmọ, wọn ò mọmọ tọ́jú. Ìbẹ́ yìí lẹ́ ń ké lórí ọ̀rọ̀ mi ọmọ yín, ẹlòmíì bí ilẹ̀ kó má rántí ibi tán wà mọ́ ni. Àmọ́ màá fọ̀rọ̀ ara mi ṣe example tó mú mi dúró sílé ọkọ o. Ẹ̀dẹ̀ mọ̀ ń bẹ̀ díẹ̀ àti ń bára wa rìn, kò ń ṣe ọdún 20 years lélẹ̀. Ẹ má bínú, mi ìgbọ́ Yorùbá púpọ̀. Kò ń ṣe ọdún 20 years lélẹ̀, ó ti pẹ́ gan àti ń bá ọ̀rẹ́ ara wa bọ̀, a lè ti mọra wa, tá a lè ṣe nǹkan pamọ́ fúnra wa. Àmọ́ ojú mi rí láyé mi, mo ti fọkọ rí tí mi bímọ ń bẹ̀, wọ́n ti fọmọ yọ̀ mí rí, wọ́n ti mú mi sáàárín rí, mo ti gbọ́kàn léèyàn rí tó tú àṣírí mi síta, ó bú mi gan. Mi ì dẹ̀ níyà, mi ò ní bàbá, kò sẹ́ni tó lè dúró fún mi. Mo ti ṣe kinní kan rí tí àwọn èèyàn tí ó jẹ́ pé mi nìkan ni mo mọ̀ láàrin àwọn ìyá mi, ọmọ ìyá mi. Nígbà tí ìyá mi kú, ìgbà yẹn mo wà àwọn ìkéré díẹ̀. Mi ò kò yé mi, mo rí tán tí ń sìn ìyá mi, àmọ́ mi ò gbà, mo wà in denial. Mo bọ́ sí títí, mo bẹ̀rẹ̀ sí ń wá ìyá mi kiri. Mo bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn, mo lọ ń wojú àwọn èèyàn kiri kiri rẹ̀ tó dá ìyá mi tú ẹ̀ pé bóyá ìyá mi lè padà wáyé. Mi ò máa rí ìyá mi. Mi mọ̀ pé mò ń grieve ń gbà yẹn ni, kò sẹ́ni tó lè máa bá mi sọ, mi ò lè sọ fún èèyàn kankan. Eléyìí ni mo gbé sọ́kàn for so many years. Lẹ́gbẹ̀gbà tí mo padà bẹ̀rẹ̀ sí ní meet ọkùnrin pé mo fẹ́ mọkùnrin, ọkàn mi ò balẹ̀, inú mi ò dùn, mo kàn mọ̀ pé èèyàn ń ṣe nǹkan láyé mi. Lọ́jọ́ kan wà o, nígbà tí mo kọ́ ní first heartbreak, mo get message nígbà tẹ́ sọ pé ẹ fall in love. Ó ṣe mí bẹ́ẹ̀ torí ìfẹ́ àkọ́kọ́ máa ń lágbára gan tí èèyàn kì í lè sọ̀rọ̀, ó máa ń ṣèyàn bí ọ̀dẹ̀ yìí. Mo rí bẹ́ẹ̀, àmọ́ gbà tí mo rí ìjákulẹ̀ ńbẹ̀, mo kí fóònù mọ́lẹ̀. Ìyá mi ò sí ní the other line of the phone níbi tí mo wà. Mo wá ṣe bẹ́ẹ̀ ni pé mò ń pè ìyá mi. Mo ṣe bẹ́ẹ̀ pé mò ń bá ìyá mi sọ̀rọ̀. Mo ń dá òfìfo fóònù, mo ń bá òfìfo fóònù sọ̀rọ̀ láti bá ìyá mi sọ̀rọ̀, because mo ní ẹni tó máa tẹ́tí sí mi, tó lè gbọ́ mi, ẹni tí mo lè sọ bí ìyà ṣe ń jẹ mí tó nígbà yẹn lọ́hùn. Mo sọ̀rọ̀ sọ̀rọ̀, mi rẹ́ni fún mi lésì, mi rẹ́ni fún mi lésì. Ojú mi rí gan. Nǹkan tó wá mú mi dúró nílé ọkọ nìyẹn o. Tí mo ṣe wò ó, Ọlọ́run yọ̀ǹda ọmọ púpọ̀ fún mi. Ọmọ mi yìí, mi ìfẹ́ kó jẹ̀yà rárá.
Ọlọ́run ò dẹ̀ ní fìyà jẹ, á dẹ̀ bá wa kalẹ̀ lágbára Ọlọ́run, ó máa gbó, ó máa dàgbà, ó máa ṣeun re láyé àti gbogbo wọn pátápátá.
Nínú ìtàn tójú mi rí nínú ìgbéyàwó, ó yẹ kí n ti bá tèmi lọ, àmọ́ mi ì fẹ́ ṣe bẹ́ẹ̀. Mi ì fẹ́ kójú ọmọ mi rí nǹkan tí mo rí. Mi ì fẹ́ kọ́mọ mi wá mi kó má rí mi bẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run ni, Ọlọ́run nìkan ló lè bẹ́ẹ̀dá yanjú ẹ̀ ibo tí yóò bá sí láyé. Àmọ́ pé mo wà láyé, ṣọmọ mi gbọ́dọ̀ jìyà? Nǹkan tí àwọn ọmọ ò lè fẹnu sọ tán, one minute, one second, nígbà táwọn ọmọ wa bá ní tán bá nídìí wa, tá a bá sí ń bẹ̀, ah, decision tó máa ń make máa ń le gan. Ayé ti gbẹgẹ́, ayé ti ṣòro. Èèyàn lè make decision kékeré kan báyìí kí ilé ayé ẹ̀ má lójútùú mọ́. Èèyàn dẹ̀ lè make ẹ̀ tó jẹ́ pé ọ̀nà á là fún yàn, èèyàn á ṣoríire láti bẹ̀. Àmọ́ òbí tó bá jábí ọmọ gidi, ó ló máa ń forí rọ gbogbo ẹ̀. Ẹ sọ̀rọ̀ ń pa ìyá Naomi lẹ́ẹ̀kan. Abiyamọ nìyá Naomi. Obìnrin wo ló máa lajú lẹ̀? Nítorí pé tí Naomi bá ń sunkún, gbogbo wa pátápátá, kò sẹ́ni tó mọ̀gbà tó ké. Bí ìyá wọn ń sunkún ní kọ́nà, kò sẹ́ni tó mọ̀gbà tí wọ́n ń ké tán kóra wọn jọ, tán fọwọ́ ra ara wọn lórí. Naomi ní luck, ìyá ẹ̀ wà bẹ́ẹ̀. Àwa tó yẹ pé ẹlòmíì ìyá ẹ̀ wà bẹ́ẹ̀, ó dàbí kò sí bẹ́ẹ̀.
Jibril, thank you for joining me.
Àwa tó dẹ̀ jẹ́ pé ìyá wa ti kú láti kékeré, ah, oró ńlá ni kí ìyá má wà ń bẹ̀ fọmọ. Oró ńlá ni kí obìnrin tètè kú. Ìyọnu ni kóbìnrin wà láyé kó má tọ́jú ọmọ, kó dà wọ́n sílẹ̀, nítorí pé tó o bá jẹ̀yà nísìnyí, tó bá dọjọ́ iwájú, á padà báyà yẹn jẹ.
Kábíyèsí.
Torí á dá nìkan gbáyé, àwọn ọmọ yẹn gan á sá fún un. So ni mo ṣe fẹ́ kí yín lẹ́yìn pé ẹ dúró ti àwọn ọmọ yín, pé ẹ dúró ti àwọn ọmọ yín, pé ẹ sunkún torí títí wọn. Àwọn tó dẹ̀ wà lọ́wọ́ wa, wọn ò ní bọ́ mọ́ wa lọ́wọ́.
Àmín o, Elédùmarè.
Òun ní pé òun ní iye obìnrin o. Ṣé ẹ gbọ́ mi?
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó ní iye obìnrin. Ó ní iye obìnrin o. Kí gbogbo àwọn obìnrin tó wà ní online, àwọn díẹ̀ tó wà nínú wa, kó máa gbọ́. Obìnrin láti dúró, láti ní ìfaradà, ó láti láforítì. Ibi tí èèyàn bá ti rí pé bẹ́ẹ̀ ń gbóná, pé kò lè ṣe é dúró, torí pé kò ń ṣe by force láti dúró síbi kan tó fẹ́ gbẹ̀mí yàn, kíyàn ká àwọn ọmọ ẹ̀ kó sá lọ. Bí yàn bá ráyè kọ́ àwọn ọmọ ẹ̀, kó yọ, kó gbé wọn, kó sá lọ, nítorí pé tẹnitẹni o.
Ṣé mo pé mo sọ bẹ́ẹ̀?
Tẹnitẹni o. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. Ṣé fún program yìí.
Mo dúpẹ́ o, thanks so much. Olúwa jẹ́ ká jèrè gbogbo àwọn ọmọ wa pátápátá. A ò ní sunkún lórí wọn, wọn ò ní kú mọ́ wa lọ́wọ́, wọn máa dàgbà, wọn máa dògbó. Gbogbo ohun táwa rí nílé ayé wa, àwọn ọmọ yóò ní rí ìdá kan rú ẹ̀ lágbára Ọlọ́run. Mo dúpẹ́, thanks so much for joining me. Thanks for your calling. Gbogbo àwa òbí, ọ̀rọ̀ rèé o. Mo sọ wípé kò sẹ́ni tí ò ní ìtàn tó fẹ́ sọ nínú gbogbo wa. Tí bá sọ wípé ẹ bá àwọn ọmọ rìnrìn àjò, ẹ bá wọn rìnrìn àjò, ẹ má wo tọkùnrin. Tó bá lè dìjà kó dìjà, tó bá lè dogun kó dogun lọkùnrin, tó bá lè bàjẹ́ kó bàjẹ́. Ayé tí wọ́n wá nìyẹn, nítorí pé tó bá ku ìṣẹ́jú kankan gbẹ̀mí mì, ó ṣeé ṣe kán súnmọ́bìnrin kán tún dọlọ́mọ. Ṣùgbọ́n táwa ní, a gbọ́dọ̀ mójútó, nítorí wípé bẹ́ẹ̀ni ti rí ọ̀la kì í rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa máa jèrè àwọn ọmọ yín. Ẹ ò ní fi ọwọ́ yín gbé kankan sínú gbogbo ọmọ tẹ́lẹ̀dùmarè fún yín. Ẹ ò ní rí bànújẹ́ lórí àwọn ọmọ yín. Àwọn ọmọ yín ò ní kelé nìní lórí ibùjókòó nínú ìrìn àjò wọn, yálà lórí àtijẹ àtimu ni, lórí ìrìn àjò ajé, lórí ìrìn àjò ọlà, ní gbogbo ibi. Àwọn ọmọ wa ò ní kelé nìní, wọn ò ní kalágbákò, wọn ò ní ṣàgbákò obìnrin, wọn ò ní ṣàgbákò ọkùnrin. A kì í mọ̀ rìn kórí má mì. Ó ṣeé ṣe, kò sẹ́ni tí kì í ṣẹ̀. Gbogbo wa la máa ń ṣe Ọlọ́run, a dẹ̀ ń bẹ Elédùmarè, ó dẹ̀ ń dáríjì wá. Tá a bá rí ẹnikẹ́ni tó bá lóun máa takú ti ògo ayé wa, òun ò ní jẹ́ ká rọ́nà lọ, Elédùmarè á bá wa ṣe wọ́n mọ́ṣẹ́ o, á bá wa mú wọn kúrò lójú ọ̀nà wa, nítorí pé iṣẹ́ ọmọ Ní kékeré, nǹkan ńlá ni, but adùn ọmọ lọ́jọ́ alẹ́, èrè tó pọ̀ ni. Késòbíà tó dégbò, Olúgànbí la máa ké sí. Kígbàdo tó dọkà, a máa gúnṣu, a máa kíṣu tó dọkà, bí báwọn náà ṣe ń wí, a máa gún lódó. Ṣọ̀rọ̀ mi yé? Ìdí nìyẹn pé mo sọ lẹ́ẹ̀kan, mo ní títa ríro là á kọlà, tó bá jiná tán ló ń doge. Ẹ má jẹ́ kí àwa obìnrin, ẹ má jẹ́ ká sùn gbàgbé. Ẹ wá rántí ayé tá a wà yìí, níbi tí wọ́n ti bá ayé yìí dé. Ọ̀pọ̀ ọmọ, wọ́n send àwòrán kan sí mi. Mi ò mọ ohun tí mo lè pè é. Ṣé ọkùnrin ni kí n pè é ni àbóbìnrin? Ọyàn ló ṣí rọ̀gbọ̀dọ̀ yìí, Jagunlabi ló wà nísàlẹ̀ ló dúró rọrọrọ yìí, ló bẹ̀rẹ̀ sí ní fi rẹ̀ ṣeré ńṣekúṣe. Àwa ìyá, ayé tá a wà yìí, ayé tó gba ká mójútó ni. Àwọn nǹkan kan tí àṣà ìtàní ń lò lọ́wọ́lọ́wọ́ nínú ayé, òun ni káwa òbí lọ sóde. A máa wà, òbí míì ti wà carried away, kò rántí ọmọ ẹ̀ pé jẹ́ kí n ṣe nǹkan báyìí, ṣùgbọ́n ó rántí aṣọ ẹbí tó fẹ́ dá, ó rántí pé cream ẹ̀ ti tán, kò rántí pé jẹ́ kí n mọ̀rìn àjò wo lọmọ mi fẹ́ rìn. Tí ọmọ yín bá ti ń pé ọmọ ọdún 15, ẹ bẹ̀rẹ̀ sí ní, kódà kó tó tó gbà yẹn, ẹ mọrú ọmọ tọ́lọ́run fún yín, ẹ béèrè báwo ni ìrìn àjò ayé ẹ̀. Èmi ò rí pé ìdákọsẹ̀jayé ò ní wáyé, ìdákọsẹ̀jayé máa padà wáyé, nítorí àjọ wà nílé ayé yìí ni àdẹ̀jọ máa tán ayé yìí ṣe ni. Nígbà ayé ẹ̀kọsẹ̀jayé, wọ́n á rí ibi tọ́mọ ń lọ, wọ́n á rí ohun tọ́mọ fẹ́ ṣe, wọ́n á rí ohun tọ́mọ máa ṣe lọ́jọ́ iwájú, wọ́n á rí àyè tó máa wà. Àwọn àgbà àtijọ́, wọ́n á ti bá a máa rìnrìn àjò láti kékeré. Ṣùgbọ́n Olúwa kó dúró tì wá, kó má ṣì wá lọ́nà. Ẹ má jẹ́ ká wo tàwọn ọkùnrin, ọ̀bàyéjẹ́ lọkùnrin, báyé wọn ṣe wà nìyẹn, kò sí ohun tán lè ṣe sí i. Ìmí inú wọn dúró lórí pé kò ṣiṣẹ́ fún àwọn káwọn wá jẹ́, tó ò bá jẹ́ lẹ́rọ̀, wọn á jẹ́ lágídí, torí tán bá kọ̀, tán bá mọ ohun tán máa ṣe, wọ́n á gbárùkù tí ọmọ yẹn, wọ́n á yí ojú ọmọ yẹn padà sí ara wọn, wọ́n á dẹ̀yìn ọmọ yẹn kọ ẹ́. Olúwa ò ní jẹ́ ká ṣiṣẹ́ lásán. Ẹ jẹ́ ká dúró bí obìnrin, ẹ jẹ́ ká jà fún àwọn ọmọ wa, ẹ jẹ́ ká dúró táwọn ọmọ wa. Nǹkan kékeré kọ́ ní àwọn ìyá yẹn dojúkọ o, wọ́n dojúkọ nǹkan ńlá. Ó kàn jẹ́ pé púpọ̀ nínú wọn, wọn ò fọ̀rọ̀ wọn ṣàríkọ́gbọ́n, nítorí nínú ọ̀rọ̀ ayé mi ni mo fi ṣàríkọ́gbọ́n, ni mo ṣe ń fẹyín gbé àwọn ọmọ mi káàkiri. Olúwa ò ní gbọmọ wa lọ́wọ́ wa, a ní sunkún lórí àwọn ọmọ wa, a ní dààmú, ẹni ẹlẹ́ni ò ní jẹ́ṣẹ́ wa, ìbànújẹ́ ò ní wọnú ayé yín. Ẹ ti fàárọ̀ àtọ̀sán yín ṣiṣẹ́, ẹ ní falẹ̀ yín sunkún, ẹ ní falẹ̀ yín jẹ̀kọ̀rọ̀. Èmi Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá, mo fàárọ̀ àtọ̀sán mi mo fi ń ṣiṣẹ́ báyìí, mi ní jẹ̀kọ̀rọ̀ lọ́jọ́ alẹ́ láṣẹ Elédùmarè, lórí ọmọ, lórí ìrìn àjò ayé mi. Àjọ ní jẹ̀kọ̀rọ̀, àní rí pọ́njú, àní fìpọ́njú lògbà, àní fìṣẹ́ lògbà. Iṣu ọmọ á wá jiná fún wa jẹ. Gbogbo ẹni tí ò bá wa ṣẹ́gun sí wa kò ní bá wa jókòó jẹ, wọn ò mà ní dìde jókòó, wọn ò ní gbárí ayọ̀ wa jẹ lọ́wọ́ wa. Àyà wa tó ṣẹ́gun sí òun ló máa jẹ́ láṣẹ Elédùmarè. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rọ̀ yín ni, ẹ fọ̀rọ̀ mi ṣàríkọ́gbọ́n o, because ìkànnì mò ń ṣí káàkiri, mo sọ fún pé irun tí mo dojú kọ, Elédùmarè bá mi fi ṣàánú fún un. Ṣùgbọ́n àgbà ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ ká pàgbà ní wèrè. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lénìí. Mo kí yín pé ẹ ṣé, mo dúpẹ́. Olúwa á nífẹ̀ẹ́ yín, ẹ ní sọnù, ẹ ní sọnù bí òkò. Ayé ò ní gbọmọ pamọ́ yín lọ́wọ́, wọn ò ní di ọmọ yín, wọn ò ní di ọmọ yín mọ́ yín, wọn ò ní dì yín mọ́ ọmọ yín. Èdè ò ní mú yín, ẹ̀fún ò ní mú yín o. Ẹ ní lu ọmọ yín pa, ẹ ní fọmọ yín níwọ jẹ, ẹ ní yàgàn alẹ́ láṣẹ Elédùmarè. Àtẹ̀yìn àtèmi, gbogbo wa ò ní yàgàn alẹ́ láṣẹ Elédùmarè. Ẹ fọ̀rọ̀ mi ṣàríkọ́gbọ́n.
Ewu wà nínú ọkọ níní, adùn wà nínú ọkọ níní. Bá a bá ṣe mú un, bá a bá ṣe fọwọ́ ẹ̀rọ mú, bá a bá ṣe fọgbọ́n orí gbé, bá a bá ṣe tẹ̀lé ìrìn àjò yìí ló ṣe máa dẹrùn fún wa tó. Kò sí, Olúwa ò sọ pé àní lógun. Ó ní ṣùgbọ́n àwa la máa borí ẹ̀. Kí ni ìtumọ̀? A máa ṣiṣẹ́ débẹ̀ ni. Kò ń ṣe pé ohun tó gba sùúrù bẹ́ẹ̀ yẹn. Á yẹ yín, kò ní yẹ ẹ lẹ̀. Mo kí yín lè ní pé ẹ ṣé, mo dúpẹ́. Iṣẹ́ ọmọ àjìnà fún gbogbo wa jẹ. Oorun wa lọ́sẹ̀ lẹ́yìn, oorun ayọ̀ ló máa já sí. Àní tójú oorun dójú kú, àní tójú oorun dójú àìsàn. Múnimúni ò ní mú wa, àní kàgbákò, àní ràrìn fẹsẹ̀ sí, àní fèmí ṣe àrímọ nínú ayé. Àṣẹ Elédùmarè, pòrògbòdò ayé ò nílò fún wa jó. Fún èmi àtẹ̀yin, àá tún pàdé lọ́la lágbára Olúwa. Ẹ bá mi share program mi, ẹ jọ̀ọ́ o. Ẹ share program yìí o, ẹ má dá gbọ́, ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ. Abíóyè ìyá mi, thank you. Ẹ bá mi share ẹ, ẹ comment, kẹ like, kẹ share ẹ. Àjọyẹ yín kò ní yẹ. Ẹ bá mi subscribe. Please subscribe to my channel, YSK Lagis TV. Subscribe to this channel and also go to Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Tomorrow's program is going to be on Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. Ẹ má mind mi, kó lè dá náà ni. Àníṣe next generation, ó máa dùn fún wọn, ó máa rọrùn fún wọn láṣẹ Elédùmarè. Wọn ò ní kàn ṣòro tó máa ju tiwọn lọ, wọn ò tiẹ̀ ní rí ṣòro nù ibùjókòó wọn. Gbogbo ohun tèmi àti yín dojúkọ gẹ́gẹ́ bí ìṣòro, àwọn ọmọ wa ò ní rí lágbára Elédùmarè. Mo kí yín pé ayé wa kò ní yẹ ẹlẹ̀. Lórí Facebook, don't forget to join me. Join me, go and add me. Join my page on Facebook, Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni Yèyé Lúfẹ̀, kò pé méjì. God bless you. Thank you so much. I love you. I love you. The Lord will love you and bless all of you. Thank you. Good night.